Kí ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Dámilọ́lá Oyèṣọlá ní oníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ohun tó yẹ kí o mọ̀ nípa Robert Prevost Leo XIV, Pope tuntun fún ìjọ Catholic. Mò ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìmọ̀ ẹ̀kọ́ kẹ́mísírì lédè Yorùbá fún ìgbéga akẹ́kọ̀ọ́ àti èdè abínibí. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Kódà kí wọ́n tó kéde orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí Pope tuntun ni àwọn èrò tó wà níwájú ilé ìjọsìn St. Peter Basilica ti ń pariwo kẹ́mi Pope ó gùn. Robert Prevost, ẹni ọdún 79, ní Pope 207 tí yóò gun orí àkééfà ní St. Peter. Orúkọ àpèjẹ tí wọ́n sì fún ní Leo 14 XIV. Robert Prevost ní Pope àkọ́kọ́ láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló tún fi ojú ara ilẹ̀ láàrin Amẹ́ríkà wò ó nítorí ọ̀pọ̀lọpọ̀ ọdún tó fi ṣe iṣẹ́ oníwàásù lórílẹ̀-èdè Peru kí ó tó di bíṣọ̀bù níbẹ̀. Ní ọdún 1955 ni wọ́n bí ní Chicago. Prevost ṣiṣẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ orí pẹpẹ tí wọ́n ti ta òróró lé lórí sí ipò àlùfáà lọ́dún 1982. Bí ó tilẹ̀ jẹ́ pé ó padà sí Peru lẹ́yìn ọdún kẹta, síbẹ̀ kì í yéé ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Amẹ́ríkà lóòrèkóòrè láti ṣiṣẹ́ olùṣọ́ àgùntàn níbẹ̀. Pope Leo XIV tún ní ìwé ọmọ onílùú orílẹ̀-èdè Peru lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọn kò gbàgbé àwọn iṣẹ́ takuntakun tí ń ṣe fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ àti mímú àlàáfíà àti ìṣọ̀kan wá fún àwọn èèyàn níbẹ̀. Ọdún 10 ló lò gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn àgbègbè àti olùkọ́ni ilé ẹ̀kọ́ṣẹ́ àlùfáà ní ìlú Trujillo lẹ́kùn ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè Peru. Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́, ìmọ̀ ìṣirò àti ẹ̀kọ́ nípa ìmọ̀ sáyẹ́ǹsì máa ń jẹ́ ẹ̀kọ́ tó nira fún wọn láti mọ̀. Kódà àwọn akẹ́kọ̀ọ́ ni kò lè ṣe àwọn iṣẹ́ tó ní í ṣe pẹ̀lú ìmọ̀ sáyẹ́ǹsì nítorí bó ṣe le fún wọn láti mọ ẹ̀kọ́ nípa kẹ́mísírì. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn onímọ̀ nípa ètò ẹ̀kọ́ ló ti pariwo ṣáájú pé yóò dára kí àwọn olùkọ́ máa fi èdè abínibí kọ́ àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́, pàápàá ìmọ̀ ìṣirò àti àwọn ẹ̀kọ́ tó jẹ́ mọ́ ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì bíi physics, chemistry àti biology. Bóyá èyí ló ṣe ìwúrí fún olùkọ́ ìmọ̀ sáyẹ́ǹsì kan, Ahmed Akànní Azeez, tó ṣe fi èdè Yorùbá kọ́ àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ nípa ìmọ̀ ẹ̀kọ́ kẹ́mísírì pàápàá lórí ayélujára. Nígbà tó ń bá BBC Yorùbá sọ̀rọ̀, Ahmed Azeez ní èròǹgbà òun láti má ṣe jẹ́ kí èdè Yorùbá kó lọ sókun nígbàgbé ló mú kí òun máa fi èdè náà kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìmọ̀ kẹ́mísírì lórí ayélujára. Àwọn akẹ́kọ̀ọ́ kò gbà ti ìmọ̀ kẹ́mísírì rárá, wọ́n rí bí ẹ̀kọ́ kan tó le, ìdí rèé tí mo ṣe ní ká fi èdè abínibí kọ́ wọn. A bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ yìí kẹ́mísírì lórí ayélujára nítorí ibẹ̀ ni àwọn ọ̀dọ́ pọ̀ sí jù. Bákan náà, mò ń fẹ́ gbé àṣà àti èdè Yorùbá ní lárugẹ ló jẹ́ kí n máa fi èdè náà kọ́ ìmọ̀ kẹ́mísírì. Ní àwọn orílẹ̀-èdè India, China, Korea àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èdè abínibí ni wọ́n fi ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ níbẹ̀. Azeez ní ìmọ̀ èdè Yorùbá níye lórí púpọ̀, a sì lè fi kọ́ àwọn ìmọ̀ sáyẹ́ǹsì mìíràn bíi physics àti biology. A fẹ́ kó jẹ́ pé èdè Yorùbá ni wọ́n yóò máa fi kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní kíláàsì, mo sì ti ń ṣe ìwé jáde pẹ̀lú èdè Yorùbá lórí ìgbésẹ̀ náà. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ohun tó yẹ kí o mọ̀ nípa Robert Prevost Leo XIV, Pope tuntun fún ìjọ Catholic. Mò ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìmọ̀ ẹ̀kọ́ kẹ́mísírì lédè Yorùbá fún ìgbéga akẹ́kọ̀ọ́ àti èdè abínibí. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ayélujára bíi ti Facebook, Instagram, X, TikTok, WhatsApp àti YouTube. Kó tó dìgbà míì, orúkọ tèmi ni Dámilọ́lá Oyèṣọlá.